Ìjà tuntun ó tún ti ń bọ̀ láàrin àwọn olólùfẹ́ àwọn gbajúgbajà olórin fújì méjì ní Alhaji Wasiu Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma, àti Alhaji Táyé Àkàndé Adébísí, ẹni tí gbogbo ayé mọ̀ sí Táyé Currency. Ìjà tí ń bọ̀ láàrin àwọn méjèèjì ò ìyún ẹgbẹ́ Pasuma Fans Club PFC àti Àpèsìn Fans Club AFC lórí ohun tó ṣẹlẹ̀ sí ọ̀kan pàtàkì lára àwọn olólùfẹ́ Pasuma tí wọ́n máa ń gbèjẹ́ lórí ẹ̀rọ ayélujára, èyí tí wọ́n ń pè ní Bobby Money. Ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tá a wà yìí láriwo ńlá mà sọ jáde láti ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nígbà tí àwọn kan tí wọ́n lọ ká Bobby Money mọ́ ilé, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní máa lù ú nílùkulù débi pé gbogbo ẹnu ẹ̀ ló wú gèlètè. Nínú fọ́nrán fídíò náà ni wọ́n ti ń sọ pé ó rí àlàyé àwọn kan fín, bẹ́ẹ̀ ni wọ́n tún sọ pé ó máa ń bú Táyé Currency. Ẹ sì rántí pé àárín Táyé Currency àti Pasuma tí àjọṣepọ̀ bàbá àtọmọ, ọ̀gá àtọmọṣẹ́ wà láàrin wọn ti pẹ́, ó dàrú lọ́dún tó kọjá. Èyí ló sì jẹ́ kí àwọn ọmọlẹ́yìn àti olólùfẹ́ àwọn méjèèjì kan máa sọ̀kò ọ̀rọ̀ síra wọn. Lára àwọn tó máa ń gbèjà Pasuma lórí ẹ̀rọ ayélujára tó sì máa ń sọ̀rọ̀ àbùkù àti ọ̀rọ̀ àlùfàǹsá sí Táyé Currency ní Bobby Money. Kódà ní àìpẹ́ yìí ní Pasuma pàdé Bobby Money ní òde àríyá kan tó sì kí dáadáa, kódà tọjọ́ ya fọ́tò. Ṣá o, pẹ̀lú bí ọ̀pọ̀ èèyàn ṣe wá mọ Bobby Money wípé olólùfẹ́ Pasuma ni, níṣe ni Bobby Money jẹ́ kú bóyá nínú ọ̀sẹ̀ tá a wà yìí o, nígbà tí wọ́n ká a mọ́ tó sì lù ú nílùkulù débi pé ọkùnrin náà ó ń sunkún níta gbangba ni. Bó tilẹ̀ jẹ́ pé Bobby Money ó ti sọ fáwọn tó pè wípé Táyé Currency táwọn tó lù ń dárúkọ nínú fídíò náà kò lọ́wọ́ nínú bí wọ́n ṣe lu òun, àti pé Táyé Currency kò mọ̀ sí i. Níṣe lọ̀rọ̀ yìí mà ti dá wàhálà sílẹ̀ láàrin àwọn olólùfẹ́ Pasuma àti Táyé Currency. Ẹni bá sì rí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ síra wọn lórí ẹ̀rọ ayélujára tí wọ́n ń gbé ara wọn ṣépè gbígbóná, níṣe ni wọn yóò mọ̀ pé ọ̀rọ̀ ọ̀hún ó ti ní agbára kọjá sísọ. Níṣe làwọn olólùfẹ́ Pasuma iná sì ń fẹ̀sùn kan Táyé Currency wípé òun ló ràn àwọn tọ́ọ̀gì láti lọ lu Bobby Money, àti pé èròǹgbà wọn ni láti pa Bobby Money dànù. Ṣùgbọ́n àwọn olólùfẹ́ Táyé Currency àwọn náà ò dákẹ́, àwọn náà ń fún wọn lésì pé kò sí ní tó jọ, àpèsìn àwọn èèyàn Táyé Currency kò ráàyè tẹnìkan débi pé yóò máa ní káwọn tọ́ọ̀gì lọ máa lu Bobby Money nítorí pé ó ń gbèjà Pasuma, ó sì ń sọ̀rọ̀ burúkú sí i. Ṣá o, ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkan láti ń gbọ́ pọ̀n. Ní ọjọ́bọ̀ tí ṣe ọjọ́ Thursday, ọjọ́ 13 oṣù kejì tá a wà yìí, the 13th of February 2024, ìní Táyé Currency fúnra ẹ̀ ló ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ lásìkò tó ń kọrin ní ìlú Ọbadà Oko ní agbègbè ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn. Nínú ti jẹ́ kó di mọ̀ pé òun kọ́ lòun rán àwọn tọ́ọ̀gì láti lu Bobby Money tàbí ṣe é léṣe o, tó sì ní níbi tóun dé yìí, tóun bá dé, tóun ti mọ àwọn gómìnà, tóun bá wọn jẹun, tóun bá wọn rìn, irú nǹkan ni yóò máa rán tọ́ọ̀gì láti lọ́ọ́ máa lu èèyàn tàbí yẹ̀yẹ́ èèyàn.